Ọmọ mínísítà tí wọ́n kidnap ń bí Mr Minister Ajéwọlé, àwa tá a gbàre ní roko ń bí, èmi tí mo lead ni àjẹ́ wọn rí mú lọ, wọ́n sọ ọ́ lẹ̀ ni. Èmi tí mo máa lead àwọn ẹlẹ́ran mọ́níyà lọ lé sábà bàárẹ̀. Sunday Igboho àjọ ń lọ ni, yóò dùn ó lẹ́yìn, èmi lèmi ó jókòó wájú ọkọ̀ tí máa gbé owó wọn lọ. Ṣùgbọ́n jọ́ kan wá débẹ̀, Sunday Igboho wá ní kí gbogbo wọn line up. Ọwọ́ àmú kẹ́ni wọ́n fi kàn wá báyìí. Ọ̀yìnṣà ọlọ́gàá ọkàn pè wọ́n ni pé òun ò lè bá yín lọ mọ́ o, ẹni yìí kájú ẹ̀, ọ̀gá àwọn ni.
Ìyẹn Sunday Igboho ló sọ
Bẹ́ẹ̀ ni. Àwọn oògùn kan ń bẹ tó jẹ́ pé ó lè tako ìjọba ọ̀run. Àwọn nǹkan tá a fi ń ṣe, òkú tó kú nù sàárè, aṣọ ara rẹ̀ láàlọ́ ya láàfi wé ọ̀gá àṣà ṣe bí wọ́n ṣe ń ṣe. Ọmọ tí ọ̀bà làgà ni máa bá, ṣùgbọ́n ọ̀bá òfin Ọlọ́run àbá ti kan gi ìrókò báyìí, yọ lànà ni á lọ bá ọ̀rọ̀ ńlẹ̀. Wọ́n máa fún wa lóríṣiríṣi àwọn nǹkan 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 nǹkan.
Ẹ fi hàn pé igi máa lanu.
Igi ìrókò ọ̀lànà.
Ẹ wọlé.
Á wọlé mi àti.
Ẹ má bínú, torí ohun tẹ́ sọ yìí, ó jẹ́ ohun tó jẹ́ ohun kàyéfì fún mi.
Bó ṣe Bó ṣe jẹ́nu igi lanu.
gbọ́rọ̀ ẹ̀ rí. Igi lanu.
Igi lanu, tá a bá ti kànlẹ̀kùn igi ìrókò báyìí, yọ lànà, á sì wọ.
Owó lọ ṣọ́ọ̀ṣì.
Ẹni ẹ tí bẹ̀rẹ̀ wá sí dára tẹ fi mọ Sunday Igboho.
Ẹ̀hẹ́.
Really?
Ẹ̀ nà.
Wow.
Ẹni pé ṣe Sunday Igboho lọ ṣọ́ọ̀ṣì.
But
Tí ṣe Sunday Igboho bá bímọ, àwọn àfáà ló sọ ọmọ lórúkọ. Àwọn àfáà ló máa sọ ọmọ lórúkọ náà.
But wọ́n gbàgbọ́ nù ìṣẹ̀ṣe, wọ́n nígbàgbọ́ nù ìṣẹ̀ṣe dáadáa.
Ṣe Sunday Igboho.
Bẹ́ẹ̀ni.
Ṣe Sunday Igboho máa ń ṣe oògùn.
Ẹ̀yin ò sì fẹ́ oògùn.
Ẹ̀yin sì nígbàgbọ́ nù ògùn tí.
Ẹ kí ló wá fàjọṣe pẹ̀yìn àti wọn tó fi dán mọ́rán bẹ́ẹ̀?
Olóògùn àti oníwàásí.
Bó lè jọra wọn.
Tó yẹ kó papọ̀.
Kò tí ẹ̀ yẹ rárá.
Kò jọ mọ́ra wọn àbí? Bàbá ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Bàbá ànábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
Àbí bàbá bàbá ẹ̀.
Sallallahu alaihi wasallam.
Àtàwọn ọ̀nkù ẹ̀, olóògùn ni wọ́n. Torí wọ́n jẹ́ olóògùn yẹn, ṣé àjọṣe ìjọmọnìyàn, ṣé ó bàjẹ́ láàrin wọn? Kò bàjẹ́. Wọ́n á máa ṣe wáàsí fún wọn pé léyìí ò dáa, ẹ má ṣe léyìí, eléyìí ló dáa.
Kò sì dìjà rí.
Nínú òdì ìjàmbá wo? Torí pé mo ní understanding tí màá fi bá wọn sọ pé eléyìí ò dáa. Màá bá wo fi mílẹ̀ yàrá, èmi ìlú ẹbu mi fi mílẹ̀ yàrá.
Mo ń lo ẹbú mi.
Mo ń lu ẹbu lọ, mo ń lu ẹbu mi lọ. Àìmọye ìgbà mo ti gbé sí Sunday Igboho wá sọ̀rọ̀ láìpẹ́ sífù, eléyìí dẹ́ ń ṣe yìí kò lọ. Wọn ní àbá fìmílẹ̀ fìmílẹ̀ o, kìíní kan o, tí máa ń pọ̀ wọ́n sákèésí pé gbogbo eléyìí dẹ́ ń ṣe kò lọ. Number one ẹ tó kọ́kọ́ bú sí Sunday Igboho lórí online, lórí gbérí ọdẹ wọn, èmi ni. Nígbà táwọn ọlọ́pàá tó fẹ́ mú wọn, táwọn DSS tó wá Nìbàdàn lọ́dọ̀ wọn, èmi mo pa pé ṣe Sunday Igboho wo gbérí ọdẹ ṣe Sunday Igboho wà lọ́dọ̀ àwọn DSS.
Nìbàdàn.
Ṣe Sunday Igboho rántí gbàgbá ọlọ́pàá dé, wọ́n ju gbérí ọdẹ lẹ́wọ̀n sálọ. Ṣe bẹ́ẹ̀ gbọ́n mi ni wọ́n sọ lódò nínú àwọn gbérí ọdẹ ṣe Sunday Igboho jìjà báwo? Ṣé DSS ò gbé lọ ni? Ṣé DSS ò gbé gbérí ọdẹ ẹ̀gbọ́n mi lọ ni? Àánú Ọlọ́run ló yọ ẹ̀gbọ́n mi jáde ní nǹkan kan fi ṣẹlẹ̀ sí wọn. Kò ṣe
Kò sóògùn yẹn.
Wọ́n lè gbé, àwọn kan lè gbé náà lò.
Àánú Ọlọ́run lọ́lọ́ fi yọ wọn pé ẹ ní ṣe nǹkan kan fún torí pé àwọn DSS yẹn sọ̀rọ̀ ní gbogbo àdúgbò wọn.
Ṣíṣe sì kù fún
DSS tó dí tó Gẹ̀ẹ́sì Ìbàdàn ó di pa, wọ́n wà lọ dí ọjọ́ pa, mọ́tò kọ̀ọ̀kan ò lè gba orí express Torí sí Sunday Igboho, wọ́n di gbogbo everywhere, wọ́n wá sọ̀rọ̀ ní gbogbo àdúgbò.
Nítorí Sunday Igboho.
Báwo ló ní tàn ṣe fẹ́ kọjá?
Ó sì lọ.
Ó dẹ̀ lọ.
Ẹ wá ní òṣó oògùn, bàbá.
Ogun.
Ẹ ní òṣó oògùn.
Abẹ́rẹ́ kọ̀ọ̀kan.
Wọ́n á gbọ́ pé wọn ò bá Sunday Igboho lé.
Wọ́n wà lé.
Wọn náà bá wọn níbọ̀ tó lè gbé.
Ẹgbẹ́.
Ẹ wá ní òṣó oògùn.
Mi ò sọ pé kò sóògùn. Àlọ́ ògùn wà, ẹ tó máa ń ṣe lára ẹ tó náà sóògùn dájúdájú. Àwọn ẹ tó lọ bẹ̀yẹn náà, tó bá pẹ́ ṣe Sunday Igboho lóògùn, oògùn tí ṣe Sunday Igboho lò yẹn ló mú àwọn yẹn. Ẹ̀gbọ́n tí mo sọ yẹ.
Àgbọ́yé.
Oògùn ràn àwọn ẹni tó lọ yẹn náà, tó kọ́ nígbà táwọn náà lọ bẹ̀, wọ́n gbọ́ abala wọn. Mo gbọ́ pé
Bẹ́ẹ̀ni, àwọn náà gbọ́.
Gbọ́ bẹ́ẹ̀.
Mo gbọ́ pé àwọn náà gbé babaláwo wá, tó bá jọ sàṣà wọn kò ní rọra wọn.
Tí Sunday Igboho wá sọ pé bọ̀bọ̀ làgùntàn wò fírífírí lójú rí.
Ẹ̀ ń pọ̀ bàbá.
Mi ò fíìmù láti gbọ́.
Àwọn alẹ́ pọ̀fọ̀. Àwọn aláfa pọ̀fọ̀.
Bí o pọ̀fọ̀ ẹ̀ tó bá sọ lẹ́kọ̀ọ́ bá sọ èmi náà jẹ́ mi ò lẹ́nu ni.
Bóyá àkàtà ti gbọ́ lẹ́kọ̀ọ́ ń gbà yẹn.
Mi ò gbọ́ lẹ́kọ̀ọ́ ní fíìmù ìgbọ́.
Àwọn ògògó náà ẹnu àwọn ìkàkọ̀ ni.
Àwọn ní bọ̀bọ̀ làgùntàn wò fírífírí lè àbí fírífírí lójú.
Fífi lójú rí bọ̀bọ̀ làgùntàn wò.
Bóyá òun ni Chief Sunday Igboho lọ pé ẹ máa bóyá ẹ máa wò mí, ẹ máa rí mi. Bóyá òun ni Chief Sunday Igboho lò fún wọn. Torókùn wọn máa jọ rọra wọn. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Tí Chief Sunday Igboho bá sáré wọn lé lọ bá kíníkan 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 bọ̀bọ̀ làgùntàn wò.
Ọ̀fẹ́ gbé pa.
Ẹ Bóyá òun ni Chief Sunday Igboho lò fún wọn, bóyá torí pé wọ́n sọ̀rọ̀ àǹtí ibẹ̀ kò rújú.
Ọ̀fẹ́ gbé pa.
Tó ọ̀rọ̀ eré kọ́ o.
Àgbọ́yé sà, àgbọ́yé.
Wọ́n ti gbogbo àdúgbò pa. Báwo ni Chief Sunday Igboho ṣe lọ mọ́ wọn lára? Ṣe bọ́ ká ọgbà àwọn tó kù wọ́n rí wọn mú? Wáyé kọ́ ni Chief Sunday Igboho mú? Sáwọn kí lórúkọ ẹ̀? Sáwọn DSS gbàbọ̀dé ni? Sọ fún ṣé Chief Sunday Igboho bribe àwọn DSS ni? Ṣé Chief Sunday Igboho bribe àwọn DSS ni? Wọ́n fi ní Chief Sunday Igboho fi lọ.
Láàrin gbogbo wọn.
Ẹ mọ̀ pé Ànábì Ìsá alayhi salatu wassalam, ṣóun náà bribe àwọn Roman soldier lọ́lọ́run fi gbé sára kúrò láàrin wọn ni? Tó bribe wọn ni. Ọlọ́run wàkọ́ọ̀lì yìí wọ́n sọ lẹ́nu wọn, iná kọta iná Ìsá bùn Mọ̀ríyámọ̀ Rasulullah. Àwọn pa Ìsá ọmọ Mọ́ríyámọ̀ òjíṣẹ́ Ọlọ́run. Ọlọ́run wá ní wà mọ́ kọ́tà lúhù wọn ò pa ó wà mọ́ sọ́là búhù ọ̀rẹ́ kọ́ má gbélébù. Ọlọ́run ní wà lákìsù bí aláwọ̀. Ọlọ́run ní àdàrú mọ́ wọn lójú. Ọlọ́run ní wà inna tẹ́lá fún fi ìlà fi ṣàkè mí ni o. Ọlọ́run àwọn tó ń sọ̀rọ̀ nípa ẹ̀ wọn ò ní mú àmọ̀dájú lórí ẹ̀. Ọlọ́run làfi ṣàkè ọwọ́ àánú yè méjì. Ọlọ́run wọn ní mọ́là òbí wọn ò ní mú àmọ̀dájú lórí ẹ̀ o ìlà tìbá zàn wọn kàn fọ́ lóko.
Wetin you dey wait for? If you never subscribe to Arole Baba 1010 Media and TV, you dey miss street gist.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, Ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.